Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ kú déédé àsìkò yìí o, ẹ sì kú àtàárọ̀. Ẹ̀hún àwọn oníná, ẹ ti mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe mọ̀nàmọ́ná tó. Ètò náà ló balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín gẹ́gẹ́ bí a ti tara bọ̀ lẹ́ni. Ẹ jẹ́ ká máa bá bọ̀ tí kò kí ń bí oníṣọ̀nà nínú. Tó mo ní lónìí, ìṣẹ̀lẹ̀ abàmì ṣẹlẹ̀ o lójú ọ̀nà ẹ̀hún òpópónà márosẹ̀ ọ̀nà tó lọ sí ìpínlẹ̀ Kogi. Níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìwé ìròyìn tó jáde. Tó kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan? Tí mo bá sọ pé ìṣẹ̀lẹ̀ abàmì, kò sí ìṣẹ̀lẹ̀ abàmì kankan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ju ìjínigbé, ìpaniṣayé, ìpaniṣayọ̀ látọ̀dọ̀ àwọn akúmámojúdì kọ̀lọ̀rọ̀ wọ̀n sí ẹ̀dá wọ̀nyí. Àwọn náà là ń sọ̀rọ̀ bá o. Wọ́n tún ti gbéṣe wọn dé nítorí pé ajédé wọn ò ní jẹ̀kan kó ṣíwọ́. Wọ́n tún ṣèkọlù o sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nínú ètí èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ wà nínú ọkọ̀ tá à ń wí yìí. Tó ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rèé. Lójú ọ̀nà òpópónà yìí náà ni wọ́n wà nínú ìrìn àjò tí wọ́n ń rìn lọ o. Káwọn ẹlẹ́gìrì tá à ń wí yìí tó yọ sí wọn gẹ́gẹ́ bí orò tiwọn tó máa ń rò wọ́n. Wọ́n kọlù wọ́n, wọ́n fìbọn dá pátánì kí wọ́n ó tó kó àwọn tá à ń wí yìí, kí wọ́n ó tó kó wọn wọnú igbó lọ. Ìròyìn ò wá tàfojúbà o. Ẹni tó dọ̀hún tó lọ tó bọ̀, òun náà ló máa fún wa níròyìn. Àǹfààní fọ́nrán wà lónìí lórí ètò. Gbogbo bí iṣu ṣe kú bọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kí lohun tó ṣẹlẹ̀ lọ́hùn, kí lohun tó ju arákùnrin ọ̀hún rí? Ipò wo ló yọ̀ǹda àwọn ọ̀rẹ́ rẹ̀ sí nítorí pé òun nìkan ló dàbí ẹni tá a lè sọ pé orí bá ń dé, orí bá ń ṣe. Tó bá níyàn ní narrow escape, ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Kéèyàn sàsálà fẹ́mi ẹ̀, bóyá ọ̀run bóyá ayé ló fẹ́ já sí kò mọ̀. Ó ṣàkàn sá lọ lẹ́lẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́, ẹni orí yọ wọ́n ló dilé. Àmọ́ aláǹfààní àti ṣe àfihàn àwọn fọ́nrán yìí fún yín kẹ́ ẹ lè wò ó. Kí lohun tójú rí? Kí ló máa ń sò ṣẹlẹ̀ nígbà táwọn èèyàn bá ti bọ́ sákàtà àwọn ará bí tán? Ṣọ́wọ́ ni wọ́n fi ń pa wọ́n lórí? Ṣé wọ́n máa ń ṣe wọ́n bí ọba ni? Ṣé nínú ìkẹ́ àtìgẹ̀ ni wọ́n máa ń fi wọ́n pamọ́ sí? Torí wọ́n pé wọ́n mọ̀ pé àwọn èèyàn wọn lọ wówó wá ni. Àyèwò gan ni wọ́n máa ń wà? Ẹ máa láǹfààní àti wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan léni o. Ẹ dẹ̀ láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ nítorí pé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ìtàn, ọmọkùnrin yóò dákẹ́ o. Ó padà jáde, ó sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó ké gbàjarè sẹ́yìn ọmọ Nàìjíríà. Kò fi rẹ̀ pamọ́ o, kò bọ́ra ẹ̀ pamọ́ lé. Ó sọ gbogbo bó ṣe rí àti gbogbo bó ṣe jẹ́. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò nítorí pé àní fẹ́ dòònà pẹ́nu. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ná. Ṣe rí fọ́nrán àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ lọ wò nígbà tí ìgbà yẹn kọ́kọ́, ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ gangan tóun fi escape yẹn. Ibo ló escape lọ? Ibo ló já sí lẹ́yìn tó escape? Ẹ jájọ wo fọ́nrán yìí kẹ́yìn náà wo ààyè tí mo béèrè lẹ́ẹ̀kan pé ṣáwọn èèyàn wa máa ń wà nígbà tí wọ́n bá bọ́ ha tán. Bá a bá lọ, tá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
My friends, my friends, my brother, everybody. I don't know where to be. I don't know where to find them.
It's my car right now. They took my car. They took everything. Nigeria, please. Industry, please. I'm begging. Help Danny boy. Let me see. Yeah. Everything, my brothers, please. I need your help, please. Look at me. Oh my God. Just hiding here. God, I'm dead. Make una help me. Oh. Make una help me. Oh.
Ẹ̀hún lóní belenja, ẹ ti rí bó ṣe ṣẹlẹ̀ báyìí, bí ìkọlù ọ̀hún bó ṣe wáyé nìyẹn o, kó tó di pé orí yọ òun lákàtà wọn. Ní báyìí, nígbà tí wọ́n kó wọn tán tí wọ́n ṣe kọlù yìí, ọ̀tọ̀ níbi tí mọ́tò wà o, ọ̀tọ̀ níbi tí wọ́n kó wọn gbà lọ. Báwo ni wọ́n ṣe ṣàwárí mọ́tò gan-an? Nítorí pé ṣe mọ̀ pé ó ti di pé ọlọ́mọ ò mọ̀mọ́ mọ́, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá yẹn ni wọ́n wà mọ́ bóyá ọ̀run. Wọ́n ṣàmọ̀ pé níbi táwọn wà yẹn nǹkan ti ń ṣe àwọn, nítorí àwọn tí yẹpẹ́ ta ni mò ń sọ o, àwọn tí wọ́n lùgbàdì àwọn aráabí ni mò ń ṣàlàyé fún wá yìí. Ṣé wọ́n fẹ́ rí sí mọ́tò rò mọ́? Kódà kan kó yẹ òbítíbitì owó dání, ṣé wọ́n fẹ́ rí towó yẹn rò mọ́ ní moment yẹn? Kódà bọ́n bá bí wọ́n pé owó tẹ kó dání bo ló wà, wọ́n á máa pò ìdà, nítorí pé ní àkókò gbà yẹn nǹkan míì ti wọnú ara, nǹkan míì ti ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Àmọ́ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tán tí wọ́n kó wọnú igbó lọ tán, ṣe mọ̀ pé àwọn ẹlẹ́gídà sọ yóò rí sí mọ́tò rò, ohun tí wọ́n fẹ́ gbà, ẹ̀tọ́ tiwọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tí wọ́n kó ni wọ́n dúró tì. Wọ́n ti yọ̀ǹda mọ́tò, ìbáàdẹ̀ jẹrà, àwọn tó ní ìbáàdẹ̀ wàá wọ ìwọ̀n ìbáàdẹ̀ filẹ̀ ńbẹ̀, ìyẹn ò kà wọ́n mọ́. Àmọ́ báwo ni wọ́n ṣe ṣàwárí mọ́tò kó tó di pé mọ́tò ọ̀hún ó dé àkàtà àwọn ọlọ́pàá? Ó sì kù tẹ́ máa wò, ó dẹ̀ sì kù tẹ́ máa gbọ́. Àmọ́ ẹ jẹ́ ká máa mú lẹ́sẹẹsẹ báyìí, nítorí pé ẹ jẹ́ ká tó o kó lè yí ẹgbẹ́ yín tẹ́ wà nílé tẹ́ máa ń wo àwọn ètò wa náà ni. Ní báyìí, ẹ já lọ wo fídíò yẹn, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò wa tòní. Ó ti yá. Tó ẹ ò mọ́tò tí mo sọ fún yín pé wọ́n kó wọn kúrò nú ẹ̀ ńlẹ̀ ń wò yẹn o, mọ́tò tẹ́ ẹ rí yẹn, ẹ ò fọ́nrán kan sì wà tí mo máa ṣàfihàn, ẹ máa rí àpá ọta àbọn. Mo máa ṣàfihàn gbogbo ẹ̀ fún yín lórí ètò tòní, kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn tá à ń sọ yìí, wọn ò bá wa nájà re o, wọn ò wá bá wọn ò kì í pé wọ́n bá ọmọ orílẹ̀-èdè yìí, kì í ṣe ìyá Yorùbá, kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò nìkan, gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wọ́n kà sí kankan náà, nítorí pé ìjà tí wọ́n wá jà yìí, ìjà tí wọ́n ń jà lọ́wọ́ yìí, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá jà, látòrí àgbà tó fi dórí àṣẹ ìdí.
So far, harmattan. See am. No, I no dey go. I dey here now. I dey, I dey. See am. For those of una say police, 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 na say una no dey Nigeria. Once you park your car for police station for how many days, the day you come carry am, they go tell you say you have to pay for security bills and so, so, so. See the car here. For those of you saying police stations, police stations, see am. You see am? So, I no understand una. I no understand. Nigerians, I no understand. Until person kill himself before una go believe. Until person die. I no understand. Just call me just now. They just call me just now. Abeg, abeg, I use my life to beg una, abeg. Abeg una with my life. They just call me just now. Just pick their call. They use my brother phone, they call me. They tell me say na 40 million naira. 40 million naira before they go release all my My brothers and my friends wey dey with them. 40 million, where I wan get 40 million from? Abeg una Nigerians, abeg. See the lodge wey I dey since yesterday. Dey see me? See me. The cloth wey I wear since yesterday, na I still wear. See me. Abeg, see, I no dey beg una, abeg. See me, I lie down for ground dey beg una, abeg. Na ground I dey roll dey beg una, abeg, abeg. Where I wan get 40 million from? Where we wan get 40 million from? Abeg. Abeg una my life, see. I no want una help me do anything o, but Davido, Wizkid and Burna Boy, abeg, una help me tag them for this video. Help me share this video to them. See, I lie down dey beg una, abeg. Na lie down, I lie down dey beg una, abeg. They just come in now, say na 40 million, if not they go kill them, because yesterday they don kill four boys because they no fit bring the money. Abeg una, see, inside sun, inside sun now, I lie down dey beg una. Help me tag Davido, because I no fit call on Davido, make e hear am, make e see this video, make e pay deaf ear, or Burna Boy or Wizkid, abeg, I be una boy for industry, I be industry boy, abeg, Davido, abeg, una help me share this video to Davido. I dey roll for ground inside the sun, abeg, abeg, help me tag Davido, abeg, Davido, I need your help. I know say this one no reach anywhere for you. This one no reach anywhere for me, abeg. Davido, Wizkid and Burna Boy na the three people wey be say I know say this one no be anything to una, abeg. Na beg I dey beg Nigerians, abeg. Davido.
Tó òun lẹ̀ ń wò yẹn o. Ẹ ṣáà máa bá ń pín ètò yìí, kẹ́ ẹ máa bá ń like, kẹ́ ẹ máa bá ń ṣe kí wọ́n gbọ́ wa lákè gbọ́ wa lóko o, káwọn tó wá rọ̀gùn àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu. À ń jí wọ́n ń jí wọn gbé, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń tẹ̀yà ara èèyàn. Òun rè òun lẹ̀ ń wò yìí o, òun lẹ̀ ń wò ẹ́. Àwọn tó ṣẹlẹ̀ sí ni mo ṣe máa ń sọ pé ẹni ìjà ò bá a máa pe rẹ̀ lọ́kùnrin gbà míì. Kí ni ìṣòro tó lè dé bá ọmọkùnrin tó máa máa pora mọ́lẹ̀, tó máa yíra mọ́lẹ̀ pé ẹ bá ń pe lágbájá, ẹ bá ń pe tàmẹ̀dò, tó máa máa dárò àwọn èèyàn mọ́? Ṣe rí i pé ọ̀rọ̀ yìí gan-an ní mo sì ń bọ̀rọ̀ bọ̀, torí pé ọ̀rọ̀ ń jí ọ̀rọ̀ lẹ̀ nínú mi ni, nítorí pé àwọn kan sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń nawọ́ ìtẹ́wọ́gbà sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí, látara pé wọ́n mọ̀ wípé Nàìjíríà lófin, àmọ́ wọ́n nígbàgbọ́ wípé àwọn èèyàn ò fi àyílẹ̀ fòfin láti ṣiṣẹ́, nítorí pé àwọn èèyàn á máa sáré owó láti du ẹ̀mí èèyàn tiwọn. Ẹ̀dúnà ta la fẹ́ dá lẹ́bi? Ṣáwọn ẹni tí wọ́n kó èèyàn wọnú igbó, tí wọ́n fún ní gbèdéke ìgbà àtọjọ́ pé ìgbà báyìí, ọjọ́ báyìí la fẹ́ gbowó wa, bí ẹ̀ bá mú wọn wá, ó ṣe ṣe kẹ́ ẹ pàdánù èèyàn yín? Àbí tòfin tó fẹ́ farabalẹ̀ ṣiṣẹ́, tó fẹ́ farabalẹ̀ ṣiṣẹ́ ìtọpinpin, iṣẹ́ ìwádìí lọ́ọ̀rí kí ni wí? Àmọ́ ṣáà àkókò wà, ṣáàyè wà tó bẹ́ẹ̀ fáwọn ará bíi láti farabalẹ̀ nígbà tí wọ́n bá rí owó? Ọ̀rọ̀ yìí ṣókùnkùn, nítorí pé ta la fẹ́ dá lẹ́bi, ta la fẹ́ ló jẹ̀bi, ta la fẹ́ ló ó jàre? Ṣáwọn tí wọ́n ń ṣe, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ àti ṣe nígbà táwọn tó ń jí èèyàn wọn gbé òkè wọn yé jí wọn gbé? Òótọ́ òfin wà lóòótọ́, àdẹ̀màyè òfin fòfin, àmọ́ àwọn ará bíi ṣáwọn máa farabalẹ̀ fòfin, kófin ó fọwọ́ tó wọn, kó fọwọ́ bà wọ́n at the expense of a very a very a very sweet person, because ẹ̀mí èèyàn wà at stake láàrin ẹ̀mí yẹn gangan nìkan tá à ń jà fún o, àtàwọn tó ń kówó lẹ̀, àtàwọn tó ń sọ̀rọ̀ òfin, ẹ̀rọ ẹ̀mí ni gbogbo wa ń sọ o. Gẹ́gẹ́ bí bọ̀bọ́ yìí ṣe ṣe lálàyé, ó sọ mọ́ràn pé wọ́n send fọ́nrán kan sóhun. Ó ní wọ́n pe òun wípé iye kan làwọn fẹ́ gbà, wọ́n dẹ̀ sọ fóun wípé owó yẹn ò gbúdọ̀ kọjá gbèdéke ìgbà báyìí. Níbẹ̀rẹ̀ níta kọ́ gbọ́ ní 40 million ni wọ́n ní kó lọ wá wá, àmọ́ lẹ́yìn wá ò rẹ̀yìn, ohun tá a ti padà gbọ́ òun náà ni pé wọ́n ti ṣẹ́ owó ọ̀hún wálẹ̀, wọ́n sọ di 20 mílíọ̀nù náírà. Wọ́n wá ń send fọ́nrán wá bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn wọn nínú igbó. Yóò ti yé, wọ́n ń send ẹ̀ sọ́wọ́ sí èèyàn wọn tí orí kó yọ lákàtà wọn. Ẹ gbọ́ fọ́nrán yẹn, mo láǹfààní àti ṣàfihàn ẹ̀ fún yín lórí ètò tòní o, àmọ́ ó ṣeé ṣe Ká blọ̀ àwọn pátì kọ̀ọ̀kan, ẹ ti mọ bá a ṣe máa ń ṣe é. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ wò ó lólógeere, tẹ́ ẹ fẹ́ já ọ̀rọ̀ bàbá wò ó, ẹ̀yin ẹ kàn sí wa lẹ́yìn ètò lórí WhatsApp nọ́mbà tiwa. Á jù ṣọwọ́ sí yín kẹ́ ẹ lè wò ó ipò àtàyè táwọn èèyàn wa tí wọ́n bá bọ̀dé sákàtà àwọn ajínigbé wọ̀nyí, irú ayé wo, irú àyè wo ni wọ́n máa ń wà. Lọ́pọ̀lọpọ̀ gbà la máa ń gbọ́ pé wọ́n fi wọ́n ṣiṣẹ́ oko, wọ́n fi wọ́n ṣiṣẹ́ odò. Ẹ jẹ́ lọ wo fọ́nrán yìí ná, bá a bá padà dé kí n tẹ̀síwájú lórí àwọn àlàyé èyí tí mò ń ṣe. Ó ti yá. Tó lóní belenja ni kò pọ̀ níṣẹ́jú àyà péré. Àmọ́ gbogbo àwọn tẹ́ rí tí wọ́n yí wọn ká yìí, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ̀gbọ́n ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà àbí? Nítorí pé aṣọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n kó rọ́ra tí wọ́n kó sọ́rùn tí wọ́n wọ̀ yìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, aṣọ yìí ń gbà míì a tún máa dá iyèméjì sílẹ̀ fáwọn ọmọ èèyàn tí wọ́n ń jí gbé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á rí wọ́n gbà míì, ọmọ ogun ojú orílẹ̀-èdè Nàìjíríà náà máa pè wọ́n láì mọ̀ pé wọ́n fi awọ dúdú wọ́n fi bójú ni. Ọ̀tọ̀ ni tí wọ́n ní oró èyí tó wà nínú wọn. Ọ̀pọ̀ èèyàn ló ti kó sí wọn lọ́wọ́ látara ìgbàgbọ́ pé aṣọ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ń laṣọ tí wọ́n kó sọ́rùn. Àmọ́ ń tà ń wí rèé, òótọ́ agbọ́pọ̀wọ́ àwọn agbófinró máa ń tẹ̀ wọ́n, àmọ́ ọ̀nà kan láṣọ yìí ń gbà dínú igbó dọ́dọ̀ wọn. Mo máa ń sọ gbólóhùn kan nínú àwọn ọ̀rọ̀ mi pé báwo làwọn ará bíi ṣe máa ń dá àwọn èèyàn mọ̀ níta? Báwo ni wọ́n ṣe máa ń mọ̀ pé àwọn ẹni báyìí ló yẹ ká ṣèkọlù sí, ẹni báyìí ló yẹ ká jí gbé, ojú ọ̀nà báyìí ló máa ń gbà, ọ̀nà ẹ̀ tó máa ń tọ̀ rèé, àkókò bàbá yìí ló máa ń kọjá? Báwo làwọn ọ̀rọ̀ wọ̀nyí, báwo ló ṣe ń jẹ jáde sí ọwọ́ àwọn tá a wí tá a pè lákúmàmójú dìwọ̀n wọ̀nyí? Nítorí pé àgbéyẹ̀wò wà o, ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́wọ́ dẹ̀ máa ń bà wọ́n tíjọba ń bá ṣàfihàn wọn. Àmọ́ nǹkan tí ó máa ń jẹ́ ìrètí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni pé tó dẹ̀ dàbẹ́ ní pé ó máa ń dá ìbé, ó máa ń mú ìbéèrè dání, tó ìbéèrè tó dẹ̀ fẹ́ ìdáhùn sí ni pé nígbà tọ́wọ́ bá bà wọ́n yìí, ọ̀rọ̀ àwọn tá à ń sọ yìí ó dàbí ọ̀rọ̀ ìgbà tí wọ́n mú, tó bá ní wọ́n mú olè kan tí wọ́n dẹ̀ ní kì í ṣe pé òun ló ń dá ṣiṣẹ́, ó láwọn gang member. Bọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa nínú ìtọpinpin wọn, wọ́n á bá ìtọpinpin yẹn dé ààyè kan tó yẹ pé ọwọ́ á bá gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́. Àmọ́ nítọ̀ àwọn ará bíi táwọn wí àwọn ẹlẹ́gìrì wọ̀nyí kò rí bẹ́ẹ̀. Léyìí tó dẹ̀ ń gbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè sí ọkàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé báwo ló ṣe ń ṣẹlẹ̀ gan. Bí nǹkan ò bá ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ̀. Bí ò bá sí, bí ò bá, bí aráalé ò bá lọ kógun láì tàwa jalè, kò ó ṣòro kógun tó jalè. La ṣe máa ń sọ lẹ̀ Yorùbá pé omi akọ̀dédé tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Kí ló máa ń fà á lọ́pọ̀lọpọ̀ gbà? Lórí ètò tòní, àpọ̀lọpọ̀ àlàyé lẹ máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ló sì wà tẹ́ máa wò ó. Nítorí pé èyí tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣẹlẹ̀ lóní gbọmọgbọmọ, ó dẹ̀ ń pe àkíyèsí àwọn tí wọ́n jẹ́ alágbára àti alákòóso orílẹ̀-èdè Nàìjíríà, ó ń pè wọ́n ṣàkíyèsí. Ẹ jẹ́ kí n fi kún fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ńlé. Mo lákòókò lórí ètò tòní níwọ̀nba ni o, ẹ láǹfààní àti pé o, ẹ máa gbáradì. Bó bá ti yá, ẹ̀hún wọn ò ṣojú òpó lẹ̀ fún wa. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní àti pé, ẹ pè sórí ètò lẹ́yìn tẹ́ bá wo gbogbo ìta àṣàfihàn ẹ̀ fún yìnyín tán bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rèé o. Àmọ́ ọ̀nà wo lẹ́yìn rò Wípé ó jẹ́ kí wọ́n ó gbé gbà ká lè bọ́ nínú èyí tá à ń bá yí, tá à ń bá kọjá yìí. Tó wọ́n ti béèrè owó pé kí wọ́n mówó wá, àmọ́ ọmọkùnrin yìí ń ná ó ń ké gbàjarè ni a ṣe ń bẹ̀ yín pé kẹ́yìn náà máa bá wa pín in. Àwọn tí wọ́n tó ń dárúkọ wọn lẹ́nu yìí, tó ń forúkọ wọn léde yìí, bẹ́ẹ̀ bá mọ̀ ọ̀nà tí ẹ lè gbà jẹ́ iṣẹ́ yìí fún wọn, ẹ pín in káwọn náà gbọ́ sí i, káwa ṣe ìta lè ṣe kí wọ́n lè wí ní tiwa wípé a ṣèwọ̀nba tí àwa lè ṣe o. Nítorí pé ẹ̀hún àwọn nínú Bíbélì wọ́n ní ẹni tí ìwọ bá ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ̀. Tó àmọ́ àdúrà ní ká fi kún pé orí á kó wọn yọ, ẹlẹ́dàá ò sì ní gbàgbé wọn sọ́hùn. Ẹ já tẹ̀síwájú lórí ètò tòní. Ìmíì tún ṣẹlẹ̀ o. Tí mo bá sọ pé míì tún ṣẹlẹ̀, iye nú bẹ́ẹ̀ bá ṣàkíyèsí rí pé mo dákẹ́ lọ, kò sí méjì tó yẹ kí n dákẹ́ lọ ju pé àánú àwọn abiyamọ ṣe mí. Ó dẹ̀ pọ̀ nínú àwọn abiyamọ náà tó jẹ́ wípé wọn kì í ṣàánú ara wọn. Ẹ gbọ́, ó pọ̀ nínú àwọn abiyamọ tó jẹ́ wípé carefree life, negligence àbí àìbìkítà ni kí n pè é. Ó pọ̀ nínú ìwà táwọn abiyamọ wòyí tí wọ́n máa ń wù léyìí tó dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ìpalára bá inú ilé lọ́pọ̀ yanturu. Ọ̀rọ̀ eléyìí ní í ṣe pẹ̀lú arábìnrin kan. Arábìnrin tí mò ń sọ fún yín, ọwọ́ ṣẹ̀ṣẹ̀ bá ní o, ọwọ́ ṣẹ̀ṣẹ̀ bá ní, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Àmọ́ tí wọ́n bá láwọn ò ní ìwọ̀n kún pẹ̀lú ìpolówó táwa ń ṣe yìí lórí amóhùnmáwòrán, lórí atẹ́gùn, lórí afẹ́fẹ́, àwa náà ò ṣetán láti gbà láàbọ̀ lọ́wọ́ wọn o, nítorí pé àrọ̀ ni ò wálé ni Oníkòyí ò ní sinmi ogun láéláé. Ó di ijọ́ tí wọ́n bá tó jáwọ́ nínú ìjínigbé, ìjínipa, ìgbọ́mọlọ́mọ tà àti ìta ẹ̀yà ara èèyàn àti ìlò ẹ̀jẹ̀ èèyàn tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ yìí pé òun ni wọ́n lè fi tètè dé ẹ̀hún orí ìtẹ́ ọlà àbí ààyè iyì àtẹ̀yẹ. Obìnrin kan ni wọ́n ká ọmọ mọ́ lọ́wọ́, ìpọ́ǹdù ọmọ ni, ọmọ tí ò tí ì lè lanu sọ̀rọ̀, ọmọ tí wọ́n sì ń fi ọyàn rẹ̀ lẹ́nu wípé mu díẹ̀, mu díẹ̀, kó o tiẹ̀ jẹun látàárọ̀, oúnjẹ la fún ẹ lóò jẹ, ìmúyàn díẹ̀. Déédéé ọmọ bẹ́ẹ̀ lọmọ tí mò ń sọ. Gbogbo ẹ̀yin abiyamọ bá lọ́mọ tó sì wà lórí ọmú, ẹ mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ a lè sọ pé ó dín lọ́dún kan ni, ká pè lọ́mọ oṣù díẹ̀, lọ́mọ tí ètí fẹsẹ̀ lélẹ̀ rárá. Àmọ́ báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń sọ díẹ̀ o, kẹ́ ẹ tó lọ wo fọ́nrán, kẹ́ ẹ tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu fúnra rẹ̀ nígbà tọ́wọ́ bá a tí wọ́n ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò tó wá ń kà bòròbòrò bí ẹni tí omi gbóná ń jó lẹ́nu. Má ṣe lògùn má mọ̀, àmọ́ àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ ló ti máa ń dódò lọ́rọ̀. Ọ̀rọ̀ yìí ti já sí àbámọ̀ báyìí nítorí pé àwọn orin tí ò jẹ́ kó máa kọ òun ló ń tẹnu ẹ̀ jáde. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi, gbogbo ẹ̀yin obìnrin ilé tẹ́ ẹ gbádùn kẹ́ máa fọmọ yín lé àwọn èèyàn lọ́wọ́, yálà ẹ mọ̀ wọ́n àbí ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n ní, àmọ́ ẹ mọ̀ èrònú wọn o. Èèyàn tó ń gbọ́mọ ẹjọ́ làárọ̀, tó ń sọmọ ẹ sókè, tó ń ra bisikíìtì fọmọ ẹ lójú ẹ níjókòó ẹ, ojú wọn lẹ rí, eyín wọn lẹ rí, ǹjẹ́ rínú wọn? Wọn làwọ̀ fẹ́lẹ́ bonú.
Ẹ mà jẹ́ àríkùn àṣebì. Inú ìbá ṣe síbi igbá ṣe bí nbà kúkú sí tèmi wọn kó rí kedere. Ẹni mélòó ló lè ṣe inú àwọn atájọ́ ń bára wa rìn? Ojú lè má jojú ẹni mí ẹni èèyàn gidi, ara lè má jọ̀lọ̀ bí ara òun bí ara arẹwà èèyàn, àmọ́ ohun tó wà ní ìwọ̀rọ̀kùn kálukú wa síra wa ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ṣé bí wọ́n fọmọ ṣọ́ arábìnrin yìí ni bá ń wò ó lọ́lọ́mọ wí kí n wọ balùwẹ̀ ń jáde. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá jẹ́ abiyamọ, ẹ fura o. Pánsá ò fura ó jáná, àjà fura àjájì, bólè ò bá fura olè ó kó tilétilé tẹrutẹru. Obìnrin yóò fura, àmọ́ ẹlẹ́dàá ọmọ ẹ̀ ò gbàbọ̀dẹ̀. Ó ń wẹ̀ lọ́wọ́ nínú balùwẹ̀, ẹlòmíì bá ẹ gbọ́mọ dání níta. A lè wẹ̀ ń balùwẹ̀ ká ṣíra wa sí òhò àfi ká tilẹ̀kùn mọ́rí, àmọ́ a lè máa gbé ta bára wa sọ̀rọ̀ láti inú balùwẹ̀ ká máa gbọ́n tá a bá ń bára wa sọ. Ìyá alágbájá, ẹ̀jọ̀ mò ń bọ̀ o, mo fẹ́ sáré ra nǹkan, ọmọ yín wà ń bí o. Ṣé ẹ mọ̀ pé ọlọ́mọ ti nígbàgbọ́ pé ọmọ òun wà ń bẹ̀ nítorí pé ó filẹ̀ pẹ̀lú lágbájá wọnú balùwẹ̀ lọ wẹ̀ ni, àmọ́ lágbájá padà dágbére pé òun lọ ra nǹkan o, àmọ́ ọmọ yín wà ń bí, òun ò gbé dání o, tẹ bá wẹ̀ o. Lẹ́yìn tó lọ fún ìṣẹ́jú díẹ̀, ó padà wá gbé ọmọ lọ́mọ lọ́mọ tó ti sọ fọ́lọ́mọ pọ́lọ́mọ ẹ̀ wà ń bẹ̀, bó bá wẹ̀ tán yóò bọ́mọ ẹ̀ lórí ìjókòó. Àmọ́ bí tó ti gbé ọmọ yìí pẹ̀lú àníyàn bú tó ní lórí ọmọ ọlọ́mọ, níbi tó ti ń gbé lọ lòun náà ti bọ́ hà. Ọba tí kì í lé ni kó tó mú ni, òun lọ lọ́wọ́ gbọgbọrọ tó máa ń yọ ọmọ tiẹ̀ nú ọ̀fìn. Olójú kábíkábí, kò síbi tójú Ọlọ́run òde. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, mo mà kí yín kú ẹ̀sìn o, mo kí yín kú ìyà, mo kí yín kú àbámọ̀, nítorí pé kò sí nǹkan tó fẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀ ju àbámọ̀ lọ. Ọ̀rọ̀ obìnrin tí wàá di àbámọ̀ báyìí nígbà tí ọwọ́ bá a. Ẹ wo níbi tí mo bá dé yìí, ẹ jẹ́ kí n ṣí àyè lẹ̀ fún yín kẹ́ ẹ lọ gbọ́ fọ́nrán ìfúnra yín, kẹ́ ẹ wo bó ṣe ń ṣe, kẹ́ ẹ wo ayé ìkà lóde. Ààyè tí ìyá ọmọ ọba wà, ẹ wo bó ṣe ń pora mọ́lẹ̀, ó wá ń bẹ̀bẹ̀. Ẹ má jẹ́ ń gbọ́dọ̀ sọ, ẹ já lọ fọ́nrán iná bá padà dé sórí ètò tóní bóyá ń jómi lára yìí ń tẹ̀síwájú, ó ti yá.
Na make I just dey do.
How much you dey sell pikin? How much you dey sell?
Oga, abeg no dey video me na.
How much you dey sell?
How much you dey sell?
Abeg. Like women own na 500,000 I dey sell. Sometimes if na men own na 1 million. Abeg, oga, abeg, abeg, na ma dey tell you.
Wait, all the money where they keep am? No, wait. How much you sell woman own?
Woman own na five or six, depend how I use buy am.
You and who dey do the business?
Abeg. No, the person wey teach me, the person they don catch am, they burn am, but this one now I come use am dey do.
Okay, person wey teach you, wait, see, I go flog you. Person wey teach you.
Abeg, abeg.
Wait. Close your mouth.
Close your mouth.
I go flog you now. I go slap you.
Abeg, no this one. Abeg, oga.
Person wey teach you, they don catch am.
Abeg.
Burn am fire. Huh?
Yes, oga. Abeg.
Repeat am, you say wetin happen?
Him don die. Him don die. They don kill am.
How they take kill am?
Na because they catch am as him carry pikin. Oga, abeg, Abeg, eh?
They come do wetin na?
They come kill am. Abeg, oga, abeg, no dey video me now.
The same way
Come on, close your mouth, close your mouth.
Oga, abeg, Abeg, abeg na.
The same way.
Chai.
Na wait.
Abeg.
The name for people wey dey sell pikin give, you know their name?
Sir, na wetin I know na business, na business. If they give me, I just find my pikin go.
Where you carry am come?
Abeg.
Where you carry am come?
Eh? Na my neighbor na she dey buy, she say make I dey Look the pikin, she dey dey baff. So now make I just the opportunity. I tell her say I don dey go out, I wan go buy something. She say okay. That's how I go back go collect the pikin. Abeg, Na woman, na woman.
This one na woman abi na man wey carry? Na woman. How much is this one now?
Oga, eh?
How much is this one?
This one now, as in don go like this na 500. Oga, abeg.
You get mind o.
Na 500,000. Na go.
Thousand. For naira. For naira.
Oga, abeg, abeg, make I no Abeg, oga, oga, abeg.
Stay one place. Pikin wey dem carry for belle for 9 months. Now you get mind.
Abeg.
Wan go say see five
So if man suffer knack finish, He pregnant, Take care.
Abeg, oga. Abeg. Oga, abeg.
Him wife born, he come carry go sell.
Na you get mind o.
Na him say only you na supermarket o.
Oga, abeg.
Carry people pikin. Wey person your follow, your follow woman.
Oga, abeg.
Wey your follow woman.
Oga, abeg. Oga, abeg. Oga, abeg. Oga, abeg. Na don tell you the truth. Na make I just dey
Ẹ jẹ́ n kọ́kọ́ rẹ́rìn náà torí pé ọ̀rọ̀ yìí tí n bá ní mo ẹni tí mo rí yẹn, ọ̀rọ̀ tó bá kọjá ẹkún ni Yorùbá wí, wọ́n ní ká fi rẹ́rìn. Ṣé ẹ ti gbá láyé tó ṣe? Wọ́n fi iṣẹ́ yẹn lé lọ́wọ́ ni o. Àdúrà la máa ń gbà wípé kọ́lọ́njẹ́ àfiṣẹ́ tá a bá ń ṣe, kọ́lọ́njẹ́ àfi lọ́mọ lọ́wọ́. Wọ́n fi iṣẹ́ lé lọ́wọ́ ni. Àmọ́ ẹbí léèrè pé bó ni ẹ gbọ́ nígbà tí wọ́n bí léèrè pé ẹni tó kọ́ ẹ ń ṣe ibo ló wà. Ẹ o, ó ní wọ́n ti ṣèdájọ́ ọwọ́ fún un, àmọ́ òun ò kẹ́kọ̀ọ́ nígbà tí ọ̀gá tó kọ́ ń ṣe nígbà tó wáyé, òun ò fi yẹn ṣe àríkọ́gbọ́n kó wá wo àwòkọ́ṣe àwọn èèyàn gidi láti bẹ̀ lọ. Àmọ́ ó sì nígbàgbọ́ wípé ọ̀nà yìí náà ni máa ṣe tí máa tọ̀ tí máa fi lówó sẹ́ẹ̀, ọ̀nà yìí náà lòun ó tọ̀ tóun ó fi dọlọ́lá. Ó gbàgbé wípé ìṣẹ̀dá kálukú ò sùn, àwòdì òkè tó gbàgbé para alẹ̀ ń wò òun. Wọn á ní bọ́ba ayé ò rí ọ nígbà tó tafà sókè tó yí ló borí, ọba tọ̀run kọ́. Eléyìí ò mọ̀ pé òun ti wà láàyè ọ̀tafà sókè tó yí dó borí, nítorí pé ìwà tó wù, ìwà arú èèyàn bẹ́ẹ̀ ni. Afúnṣọ́ ni ẹ bá ń wò ó ni wọ́n wí kí n wọ balùwẹ̀ kí n jáde. Àṣọ láníyàn pé o fẹ́ lọ gbọ́mọ ọlọ́mọ ta, èèlò ló fẹ́ tà, o fẹ́ lọ gbọ́mọ lẹ̀ fún wọn ní kó gba ₦1 million. Ẹ jọ, èèlò lówó tá a fẹ́ ná tí à ní ná tán? Èèlò wà lówó ọ̀hún tí wọ́n fẹ́ fún wa tó tó ẹ̀mí èèyàn ní ló ṣe jẹ́ pé ní gbogbo ìgbà ẹ̀yin fúnra ara yín ẹ jókòó kẹ́ ẹ rò ó dáadáa wípé irú ayé wo gan-an nìkan wá, nítorí pé kì í ṣe tí ó kàn déédéé máa ń sọ sí èèyàn lọ́kàn pé kò ṣe, tí ìbá ṣe pé èèyàn bá ti jingiri nínú ẹ̀ tó dẹ̀ ti mọ ọ̀nà tó ń gbé gbà, tí kì í dẹ̀ ṣe pé iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni. Àmọ́ nǹkan kan tó dá èmi lójú lórí ètò tí mo fẹ́ kó yé gbogbo ẹni anybody ni pé n ò sọ pé lọ́lọ́mọkùnrin obìnrin ń pa, n ò dẹ̀ sọ pé òótọ́ ló ń sọ. Àmọ́ tí mo mọ̀ ni pé gbólóhùn pé wọ́n ti ẹni tó fòun ń ṣe wọ́n ti, n ò gbà yẹn gbọ́ ní tèmi o, èmi ò gbà gbọ́. N ò sọ pé rọ́ o, n ò dẹ̀ sọ pé òótọ́ ni, nítorí pé ẹ wò ó kú ókú náà nìbọn máa ń ró. Àmọ́ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ fáwọn tí ọ̀rọ̀ ti wà wájú wọn báyìí kí wọ́n sábà lé ìtọpinpin àti ọ̀rí kíníwìn tiwọn. Ẹ jẹ́ àfọwọ́ lẹ́rán ká máa retí èsì lórí ọ̀rọ̀ arábìnrin yìí àtọmọ tó jí gbé. Àti dúpẹ́ o wípé òòṣà òkè, òòṣà ewé tó ń dáàbò bo gbogbo ewé, ó dáàbò bo ọmọ yìí lọ́wọ́ arábìnrin yìí, nítorí pé kòkò ayé leléyìí, ajégunjẹran. Irú àwọn eléyìí ni wọn kọ̀ láti gbé ọmọ ọlọ́mọ sódó gún wọn lọ́ṣẹ, torí gbogbo ẹni tó bá ti ní àyà pé kò ń gbé ọmọ ọlọ́mọ lọ tà fáwọn tó fẹ́ lu ọmọ, ẹ jẹ́ ká fi irú wọn náà sí àyè apààyàn, ẹ jẹ́ á pè wọ́n ní mújẹmújẹ, nítorí pé ẹ̀jẹ̀ ò jọ wọ́n lójú, wọn ò dẹ̀ ka ìbí sí nǹkan kan. Wọ́n gbàgbé pé ìyà lobìnrin ń jẹ, wọ́n gbàgbé pé oṣù 9 yẹn ìyà tí obìnrin ò lè gbàgbé láyé tó bá fi kú.
Lobìnrin jẹ láàrin oṣù 9 yẹn, nítorí pé kò sí bóyá máa dúró àbí jókòó àbí bẹ̀rẹ̀ tó máa máa wo ọmọ ẹ lọ́ọ̀kan tí ò ní máa rántí ìgbà àtàkókò tí irú ọmọ bẹ́ẹ̀ ń bọ́ lára òun, tí ò ní rántí àyè tóun wà lákòókò gbà tí irú ọmọ bẹ́ẹ̀ ń bọ́ lára òun. Ẹ̀yin kan á dẹ̀ fọwọ́ òsì fa ọmọ ọlọ́mọ, ẹ̀ ń gbé lọ fáwọn tó ní. Ọlọ́run rí yín o. Mo ní bọ́ bá yá wọn òṣòpò lẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀hún ẹni lọ́kàn láti pè sórí ètò tòní, ẹ lè pè gan-an lónìsàn, àmọ́ ó kù ó kù òun náà ni ìbọn sì ń ro. Orí ọ̀rọ̀ arábìnrin náà mo sì wà, nítorí pé wọn ò tí bàbá ní àwọn Boko Haram ń ṣe tiwọn nínú ilé, nínú igbó. Àwọn Boko Haram tinú ilé ńkọ́? Báwo la ṣe fẹ́ ṣẹ́gun àwọn Boko Haram tinú ilé? À ń pèjọba pé kíjọba bá wa ṣẹ́gun àwọn Boko Haram ti inú igbó, kí wọ́n bá wa yọwọ́ àwọn Fúlàní láwo, kí wọ́n bá wa bà ayé àwọn bandits jẹ́. Àbí ebi ẹni tá à ń pèjọba fún nìyẹn. Ó da àwọn wọ̀nyí tí wọ́n wà lábẹ́ ilé, tí wọ́n ń bá àwọn èèyàn jẹ, tí wọ́n ń bá àwọn èèyàn mu. Bẹ́ẹ̀ bá rí wọn, èèyàn lẹ́ máa pè wọ́n, wọ́n á kújú, wọ́n á kùn ká, wọ́n á tẹ̀kọ́nà, wọ́n á dàbí ère. And they are living on people's flesh. They are living on people's blood. They are living large at the expense of people's life. Wọ́n ń lo ìgbésí ayé gidi látara ìbátọmọlàkejì wọn jẹ́. Wọ́n fẹ́ gbégbé ayé ìrọ̀rùn látara ìfi ọmọlàkejì wọn sínú hílàhílo, nítorí pé ẹni tí wọ́n gbé ọmọ ẹ̀ tí ò rí ọmọ ẹ̀ jọ̀ọ́, ṣerú ẹni bẹ́ẹ̀ wọn ò tí ì sọ́ di wèrè abiyamọ. Bó bá jára ẹ̀ sí òwò tó já síta, kí náà máa ló ṣe é? Wọ́n á ní òrò ọmọ ẹ̀ ní. Ẹ fi tadìyẹ ṣàkàwé. Ẹ tí ì gbọ́mọ adìyẹ, adìyẹ tó ṣẹ̀ sábà, tó ṣẹ̀ yé, tó ṣẹ̀ pọmọ, ọmọ ọjọ́ kan jọ ọmọ ọjọ́ 2 tó wá ń kó wọn jẹ kiri. Ẹ̀yin ẹ súnmọ́ wò, ṣé ká ẹ wò pakuru tádìyẹ máa pakuru mọ́ yín. Bọ́mọ bíbí ò bá jẹ́ nǹkan kan, ara adìyẹ ló yẹ ká ti kọ́kọ́ mọ̀. Òótọ́ adìyẹ náà ní tiẹ̀ lára o, torí wọ́n tún fòun náà wé nǹkan kan, nítorí pé wọ́n jẹ́ kó yé wa pé adìyẹ olójú kòkòrò ni, ẹ̀yìn lòun tún máa kọ́ ọmọ tẹ̀sí léyìí tó ń túmọ̀ sí pé wọ́n jẹ́ kó yá pé kò rántí ọmọ. Bọ́mọ bá ti dàgbà, ó láyìí tó ọmọ máa dé, adìyẹ òrí tí wọ́n ro mọ́. Àmọ́ wọ́n tún fi wé pẹ́pẹ́yẹ, nítorí pé kò sí gbàkigbà tí pẹ́pẹ́yẹ lè bímọ. Wọ́n kéré o, wọ́n dàgbà o, iwájú ni pẹ́pẹ́yẹ máa ń kọ́ ọmọ tiẹ̀ sí. Pẹ́pẹ́yẹ ò jẹ́ fi ọmọ tiẹ̀ lẹ̀ sẹ́yìn. Abiyamọ làwọn méjèèjì o, àmọ́ ìyàtọ̀ àárín wọn ni mo là fún wa yẹn. Èèyàn lọ́ba lọ́ba lórí wọn. Nígbà táwọn yẹn bá wá ṣe bẹ́ẹ̀ lórí àwọn ìbí tó tara wọn jáde, ẹ jọ̀ọ́, mélòó mélòó wá ní tèèyàn ẹlẹ́ran ara tó tún wá la ikú kọjá, nítorí pé àwọn èèyàn ò mọ̀ pé abiyamọ máa ń la ikú kọjá ni. Ló ti jẹ́ pé wọn ò ní kíkí méjì. Tá a bá gbọ́ pé ìyá ńkọ́ tán níyà wà, ọmọ ńkọ́ tán lọ́mọ wà, á ló kú ewu o. Ewu kí ni? Ewu pé kò bá lọ ni. Ewu pé wọ́n sọ fún wa pé àgbè fọ́ omi ò dànù, wọn ò dẹ̀ sọ fún wa pé omi ló dànù àgbè ò fọ́. Bá a bá jókòó tá a bá lè ronú dáadáa, bí àwọn ọ̀kà ò lè jókòó ronú báyìí, òun láyé wọn ṣe rí bó ṣe rí yẹn. Òun ló jẹ́ pé gbogbo bí tẹ́ bá ti ń bá kà, tẹ́ bá ti ń rí kà, ẹ lè bá ìkà pẹ̀lú iṣẹ́ gidi lọ́wọ́, ẹ dẹ̀ lè bá nínú àwùjọ àwọn èèyàn gidi. Ọ̀rọ̀ yìí ń gbóná ni mo ṣe ń béèrè wípé ẹ̀yin alẹ́nulọ́rọ̀ láàrin ìlú, láàrin ìgboro, ẹ̀yin ṣàòkí ṣàòkí, wọ́n ní wèrè ló mẹ́sẹ̀, olè ló mẹ́sẹ̀ olè tọ̀ lórí àpáta. Àwọn wọ̀nyí tí wọ́n wà láàrin ilé tí wọ́n ń ṣòro bí agbọ́n yìí, ká fi wọ́n sáàyè Boko Haram nínú ilé, indoor Boko Haram.
Àwọn outdoor Boko Haram làwọn tó ń gbé nú igbó, tó ń wàdà wá kó àwọn èèyàn wọnú igbó lọ. But àwọn eléyìí, indoors ni wọ́n. Wọ́n ń bá àwọn èèyàn sùn, wọ́n ń bá àwọn èèyàn jí pẹ̀lú bad intentions. Àmọ́ ìpinnu burúkú ni wọ́n ní láàrin àwọn èèyàn tí wọ́n wá, tí wọ́n bá ṣe, tí wọ́n bá gbé. Ìpinnu báwo la ẹni ṣe máa sunkún, ìpinnu pé báwo ni mo ṣe máa sọ ẹni sínú òkùnkùn, ìpinnu pé báwo làwọn ṣe máa ṣe báyìí fún lágbájá, báwo làwọn ṣe máa ṣe báyìí fún tàmẹ̀dò, òun náà nípinnu wọn. Bẹ́ẹ̀ kẹ̀, bẹ́ẹ̀ bá rí wọn láwùjọ, kẹ́ ẹ tó mélòó mi, àwọn ẹlẹ́màá kọ́kọ́ náwó sí pé, "Ah, ìwọ ohun mi, èèyàn gidi ni ẹ, máa bọ̀, máa bọ̀, máa bọ̀." Làwọn àgbà ṣe ń palówe ilẹ̀ Yorùbá pé awọ́fẹ́lẹ́ bolú kò járí kún àṣebí. Tó a ò ní sọ púpọ̀ lọ́rọ̀ o, ju wọn bá ta ti sọ yìí náà lọ. Ó wá kù sọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alákòóso, kẹ́ ẹ bá wa mójútó. Ńbo ló ti ń jò, abẹ́ kẹ́ ẹ bá wa di. Ẹ má bínú. Ibo ló kù sí, abẹ́ kẹ́ ẹ bá wa ṣàwárí ẹ̀, nítorí pé ẹ̀hún bídìí bá bàjẹ́ tán, torí ìdí ni ó padà wá dà o. Wọ́n bá pèrè ajá, wọ́n á pèrè ìkòkò tí wọ́n fi sè. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ìgboro, láàrin ìlú, tí wọn ò ní dárúkọ ẹ̀yin alẹ́ lọ́rọ̀ láàrin ìgboro sí o. Nígbà tó bá wá ń ṣẹlẹ̀ báyìí, ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Báwo lẹ ṣe fẹ́ ṣe é táwọn ará bí àṣírí wọn ṣe máa tú, tọ́lọ́run á máa bá fojú wọn hàn léde? Nítorí pé wọ́n sì pọ̀ o. Ìkọ̀kan báyìí láṣìírí ń tú ni. Ó dẹ̀ pọ̀ láwọn àṣírí tó ń tú tá a gbọ́, tá a mọ̀ sí láwọn ibì kọ̀ọ̀kan. Àmọ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ níkànnì Wo TV, àdéhùn wa náà ni pé a ò ní fi jújú ẹ̀ bò yín lójú, àwa ò sì ní jẹ́ kí tí yín ó di sí. Èyí tá a bá rí, dandan ní kẹ́ rí. Tá a bá gbọ́, tá a bá mọ̀, ó di dandan kó dé ẹnu náà yàrá àti yín náà. Tó ẹ jẹ́ n kúrò ní abẹ yẹn, káyà sí àbò míì lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Plateau, ní Bokos. Ẹ̀hún arákùnrin kan wà o tí ọwọ́ ṣìkún òfin ṣẹ̀ṣẹ̀ bà. Bí ẹ bá gbàgbé wípé níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan wáyé ní ìpínlẹ̀ Plateau ní agbègbè Bokos, níbi tí wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá. Arákùnrin kan ti jáde tí ọwọ́ bà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó wà lákàtà àwọn aláṣẹ tó dẹ̀ ń fi àwọn ọ̀rọ̀ lélẹ̀ lórí bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe wáyé àti bó ṣe lọ. Àmọ́ díẹ̀ nínú tá a gbọ́, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó sọ, ẹ̀hún èdè wọn lọ́hùn-ún náà ló fi ń ṣe àlàyé. Àmọ́ nínú ìtawà gbọ́, òun náà ni pé ó lóun wà lára àwọn tí wọ́n wá ṣe ìkọlù ní ọjọ́ náà, tí wọ́n ṣe ìkọlù sí abúlé Bokos tó wà ní ìpínlẹ̀ Plateau. Ó lọ́kan gbòógì lára wọn, òun náà lòun jẹ́. Arákùnrin tí mò ń sọ fún yín, ẹ̀yà Fúlàní ni wọ́n pè o, tó dẹ̀ fi ìdí kalẹ̀ sí abúlé kan náà tí wọ́n pè bẹ́ẹ̀ ní Gawaza Village nínú Boko, ní agbègbè Boko sì ń bẹ̀, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ sáré lọ wo fọ́nrán yìí. Ẹ̀yin tẹ́ bá gbọ́ Haúsá àbí èdè Òkè Ọya, ẹ bá wa tẹ́tí gbọ́ kẹ́ ẹ lè mọ ìtumọ̀ ẹ̀ lédè tí ẹ bá gbọ́ àbí tẹ́ ẹ máa ń sọ. Bá a bá lọ, tá a bá dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
Ya kawo mutanen can daga area Nasarawa. Ka gaya mun a rubuce, na rubuta.
Ali.
Eh?
Ali.
Ali waye?
Ali Ibrahim.
To yanzu ya ne za mu yi mu samu Ali Ibrahim?
Yanzu sai dai in an je mashi.
In an je ina?
A gidan shi.
Gidan shi yana ina?
Na Taware.
Taware.
Eh.
To lokacin rikicin nan, wani mutane ne ku kuka kashe? Za ka iya gaya mana sunan mutum ɗaya wanda ka sani wanda har da kai an kashe shi?
Shi ne Samo daga Taware.
Samon daga Taware.
Eh.
Ku kuka kashe shi kenan.
Eh.
To Ka gaya mun sunayen mutanen da kuke tare da su nan ta eriyanka, ta eriyan Garwaza, wanda kuka tafi da makamanku, ka gaya mun sunayensu, domin ka gaya mun na rubuta sunan. Ka gaya mun sunayen.
Yanzu sai ba zan iya kira maka kai tunda yake na baka rubuce, sai ka karanta shi mu ji ba.
A'a, ka gaya mun, ka fara gaya mun, in ka manta wa'yansu sai in tunashar maka.
To, akwai ni ɗin.
Ok, kai.
Jibrin, eh.
To, sai waye?
Akwai Ali ɗin.
Ali Ibrahim, ok.
Eh.
To, sai waye?
Akwai Alhaji Yakubu. Akwai Habibu, akwai Akwai Haruna.
Ka buɗe idonka.
Akwai suna nan dai.
To, ka manta da sauran ne?
Eh.
Kana so in tunashar maka?
Eh.
To, na ka bani sunan, akwai wani da suna da ka bani, Abdulhamid Wada.
Haka.
Shi ma ya bi ku?
Eh.
To, ka bani sunan wani da ake ce Hussaini Inusa Ja'oji.
Haka.
Ka bani sunan Hassan Inusa Ja'oji.
Haka.
Ka bani sunan Sani Inusa Ja'oji.
Eh.
Ka bani sunan Habibu Yakubu.
Haka.
Ka bani sunan Alhaji Yakubu Manu.
Haka.
Ka bani sunan Alhaji Tanko Manu.
Haka.
Ko?
Eh.
Haka ne ko?
Haka ne.
To, ce na rubuta.
Ẹ̀ ń gbọ́, wọ́n ń dárò àwọn orúkọ kan fún un, ó ń pe aka aka, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́, nítorí pé ọ̀gbẹ́ni tẹ̀ ń wò yìí, ó jẹ́ ọmọ ọdún 47, 47 years of age. Abúlé Gáwọ́sà yìí náà ni wọ́n bí i sí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ náà ló tẹ̀dó tó fi ń ṣe lé tó ń gbé. Àmọ́ kò wá dá lé ń bẹ̀. Ó fi kún o wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan, àwọn nìkan kọ́ làwọn dá wá o, àwọn ọmọ ogun míì wọ́n pẹ̀lú àwọn láti ilẹ̀ ìpínlẹ̀ Nasarawa táwọn jọ wá, gẹ́gẹ́ bí àlàyé tó ń ṣe nínú fọ́nrán tó jáde àti àyọkà bẹ́ńbẹ́ èyí tí wọ́n fi gbáǹdì, tó jẹ́ ká kó yé wa wípé àwọn kan wà láàárín àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti pín káàkiri, tó pé àwọn náà wọ́n máa ń pè wọ́n, wọ́n máa ń lọ darapọ̀ tó bá di pé wọ́n fẹ́ lọ ṣe ìkọlù tó fẹ́ lágbára. Àwọn yẹn náà wà wọ́n, àwọn yẹn wọ́n ti wà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan káàkiri. Ọlọ́run bá ní kó ṣọ́ wa, Èdùmàrè ní kó dáàbò ẹ̀ bò wá níbi tọ́rọ̀ ilẹ̀ Nàìjíríà dé dúró yìí. Ààbò àti ìṣọ́ Ọlọ́run ní kókó tó jẹ́ ká máa tọrọ fún, nítorí pé ẹni tá a jókòó tì, àmìyàn tó jẹ́ ẹni a jọ ń sùn tá a jọ ń jí, irú èèyàn la mọ̀ tó ń ṣe. Àmọ́ amọ́ra wa lẹ́lẹ́yà yìí mẹ́ta wípé Ìgbò, Yorùbá wa àtàwọn Haúsá. Yorùbá dá dúró lọ́tọ̀. Òótọ́, Ìjẹ̀bú lè máa sọ Ìjẹ̀bú, Adó lè máa sọ Adó, Èkìtì lè máa sọ Èkìtì, kọ́lọ́ṣun lè máa Ọlọ́ṣun máa sọ Ọ̀ṣun. Àmọ́ Yorùbá pawápọ̀ òun, torí pé kò síbi tá a fẹ́ dó sọ Yorùbá nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire tí a ní gbọ́n tá a jọ ń bára wa sọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ń ṣẹlẹ̀ ní àní gbogbo ilẹ̀ Ìgbò, nítorí pé wọ́n ní èdè kan ní pàtó tí wọ́n lè bá ara wọn sọ, tí ọmọ Kàlàbá máa gbọ́ ohun tọ́mọ Ìgbò ń wí, tí ọmọ Ìgbò máa gbọ́ ohun tọ́mọ Bìní ń wí, táwọn ọmọ Bìní dẹ̀ máa gbọ́ ohun tí ará Agárà ń sọ lédè kan. Àmọ́ èdè wo la fẹ́ sọ pé ó so wọ́n pọ̀ ní apá òkè ọya orílẹ̀-èdè Nàìjíríà? Haúsá Mali ẹ̀ bá wọn nínú Nàìjíríà o. Haúsá Senegal, àwọn náà, gbogbo àwọn tá à ń sọ yìí náà ni wọ́n ti gba national ID card tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìbòláwa mọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbà yọjò? Ìbòlá mọ̀ tí wọ́n ti gbà dá òlu sórílẹ̀-èdè Nàìjíríà lára?
Tó fi di pọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá dirú wá ògiri wá. Ǹjẹ́ àwa dára wa mọ̀ bí? Nínú ẹ̀yà Fúlàní àtàwùsá tá à ń wí yìí, àwọn méjèèjì á tún máa takora wọn, nítorí pé kò dàbí ẹni pé ìfẹ́ tó rinlẹ̀ kan gidi kan wà láàárín wọn. Ọ̀pọ̀lọpọ̀ gbà bẹ́ẹ̀ bá pàdé ọmọ Haúsá, tẹ́ bá pè ní Fúlàní, á sọ di nǹkan míì mọ́ yín lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ nígbà tàwọn Fúlàní náà. Ó dáa, àwọn èdè míì wá wà tó sápamọ́ sábẹ́ èdè Haúsá yìí tó jẹ́ pé wọ́n gbọ́ ohun táwùsá tiwa ń wí, àmọ́ ṣàṣà láwùsá tiwa tó gbọ́ ohun tí wọ́n lè fèdè tí wọ́n sọ, tí wọ́n lè gbọ́, tí wọ́n lè sọ ohun tí wọ́n sọ. Iṣẹ́ wà ńlẹ̀ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà. Àmójútó ló jẹ́ kẹ́ ẹ ṣe o. Gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀ yìí, bọ́mọ orílẹ̀-èdè yìí kan bá ló yé òun, bóyá ó níbi tóun àtọlọ́run bá ti jọ ń pàdé, torí pé ẹni tó lè la ọ̀rọ̀ orílẹ̀-èdè yé èèyàn kan àfọlọ́wọn ọba ni. Àmọ́ bí ò ṣe wá yá ọmọ orílẹ̀-èdè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ tẹ́ jẹ́ alákòóso, ohun tó ń ṣepo kọ́ ló máa ṣọ̀ra o. Bó ṣe ń ṣàwọn ọmọ ẹ̀yìn kan ló ṣe máa ṣaṣíwájú, nítorí pé ntọ́mọ ẹ̀yìn ò bá rí, àwọn aṣíwájú rí ní tó ju bẹ́ẹ̀ lọ. Ló jẹ́ pé bó bá ṣẹlẹ̀ báyìí, a kì í lè dákẹ́, a kì í lè bónú, àfi ká pè yín, ká pè yín ṣàkíyèsí pé ẹ wá, ó ń ṣẹlẹ̀ báyìí lápá bí, ẹ wá bá wa mójútó. Orí ń ta gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ̀gún ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kásẹ̀ wọn lé, nítorí pé orílẹ̀-èdè tí ò bá fara rọ fún àwọn ọmọ orílẹ̀-èdè, bẹ́ẹ̀ bá bí wọ́n nípa orílẹ̀-èdè ọ̀hún, kò dájú pé ẹ lè gbọ́ dídùn àbí ohun tó san kan lẹ́nu wọn. Tó èyí tó wáyé ní Plateau rèé, ẹni tọ́wọ́ bà láàrin àwọn tí wọ́n wá ṣèkọlù ọ̀hún rèé, Nuhu ni wọ́n porúkọ rẹ̀, Jibrin, ọmọ 47 years of age. Àmì mi a máa béèrè ìbéèrè kan o, bó bá jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe wí ló pera ẹ̀ lọ́mọ Fúlàní, àfojúsùn wo ni àwọn ní fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé gbogbo ìrìn àjò wọn nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí, báwo ni wọ́n ṣe ń kẹsẹ̀ járí lórí ẹ̀? Tí mo bá sọ̀rọ̀ ìrìn àjò ẹ̀wọ̀n, ó jẹ́ kọ́rọ̀ mi ó yá àwọn alẹ́nu lọ́rọ̀ tí wọ́n wo àwọn ètò wa nínú ilé, nítorí pé kíyàn tó gbéra láti inú igbó jáde síta kò dẹ̀ ṣìnà débi tó ń lọ tó fi débẹ̀. Hábà, wọn ò dá orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ lójú wọn náà. Nàìjíríà dẹ̀ ti ń exist over 100 years ago, more than. Tí ò bá wá ṣe pé ikú kan wà nínú ilé tó ń peku tòde wá máa wá pa àwọn ará inú ilé. Ìfura lóògùn àgbà o. Mo pa lówe ní bẹ̀rẹ̀ ètò wípé pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, bó lè wà bá fura olè ó kó wa, olè ọ̀hún dẹ̀ ti bẹ̀rẹ̀ sí kó wa o. Àmọ́ níyàwó àwọn kan tá ò mọ̀ tọ́lọ́ ń mọ̀ wọ́n tán lè wà láàyè agbódegbà òǹṣùgbà gbogbo iṣẹ́ tó ń ṣe táwọn aráabí ń ṣe yìí, nítorí pé òrò mi tó ń jó ìsàlẹ̀ ló nílùú ẹ̀ wà o. Kọ́wọ́ tó wá lè ba kí ẹ̀hún ọwọ́ tó lè ba òrò mi tó ń jó lórí omi yẹn tí gbogbo ojú dẹ̀ ń wò tó ń jó, ẹ já ṣàwárí onírú omi ẹ̀ tó wà nísàlẹ̀, òun ló yẹ ká kọ́kọ́ ṣàwárí. Mò ń pálówe, mo dẹ̀ ń fọ̀ lẹ́nà kó máa yé gbogbo ẹ̀yin olóye nínú ilé o, nítorí pé pàálẹ̀dín pàálọ́la bójú ọ̀hún ò bá fọ́ kìtì ẹ̀ fọ́, àmọ́ ṣé kò tí máa wo ràbọ̀ràbọ̀, nítorí pé ṣàṣà lọ́mọ ilẹ̀ Nàìjíríà tó máa ní níbi tó dé dúró yìí, ara rokùn ara dẹ̀rọ adìyẹ àwọn. Àmọ́ àwa ò ní sọ́jú tó jẹ́ ká sọ lọ. Gbogbo ẹ̀yin tó yí ọ̀rọ̀ tá a sọ bá yé, Ẹ bá wa gùn lé, kẹ́ ẹ bá wa gbégbèsè kára ó lè tu gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o, kálàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kó lè padà sùn wá bọ̀ lórílẹ̀-èdè yìí ni. Tó lẹ́yìn abẹ́yẹn, a ò rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú o. Eléyìí náà ni ó dàbí pé tí màá fi kásẹ̀ ètò tèmi nílẹ̀. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pé o kí a tó kásẹ̀ ètò nílẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè sí òun náà ló wà lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ̀hún nọ́mbà tẹ́ ti mọ̀ wá mọ̀ tipẹ́tipẹ́ náà ni. Tó ọ̀rọ̀ tún wáyé o láàrin gbùngbùn ilẹ̀ Ìgbò lọ́hùn-ún. Níbẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ eléyìí ló ti ṣẹlẹ̀, ló ti wáyé. Arákùnrin kan tí wọ́n dárúkọ ẹ̀ ní, ó ní ẹ̀hún ṣe Kálù something lórúkọ ẹ̀, ẹ má bínú, ó ra mi lọ́pọlọ ni, àmọ́ mọ̀ pé Kálù wà nínú orúkọ tí wọ́n bí tó dà. Àní gbùngbùn ilẹ̀ Ìgbò ń lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o. Kò dẹ̀ wá nítẹ̀yà míì nú, ọmọ Ìgbò sọmọ Ìgbò náà ní láàrin ilẹ̀ Ìgbò. Kí lohun tó ṣẹlẹ̀? Ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni o, àmọ́ ló ní belenja náà ni. Àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ kí n tó mú wa lọ gbọ́ fọ́nrán yìí, ẹ gbọ́ díẹ̀ lẹ́nu mi náà. Bí mo bá ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin ọmọ tẹ̀ ń ṣe yahoo, kò sí tó ń jẹ́ yahoo mọ́, kò sọ́bọ mọ́ńdọ̀rẹ́. Gbogbo àwọn òyìnbó tẹ́ ẹ rò pé bóyá ẹ̀ ń lùngí lórí ẹ̀ ń gbawó lọ́wọ́, gbogbo wọn náà wọ́n ti gbọ́n. Kálukú ti gbọ́n nítorí pé ọ̀làjú ti dáyé. Ẹ̀hún gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tó ń jáde yìí, tẹkinọ́lọ́jì yìí, ń ṣe ló ń fi àwọn èèyàn lójú kẹ́kẹ́kẹ́ sí gbogbo àwọn ọ̀nà àbòsí àti ọ̀nà ìpalára èyí tí àwọn èèyàn ń gbà wọlé máa dá wọn légbò. Léyìí tó ń túmọ̀ sí pé tí kò fi àyè gba pé ẹ mo fẹ́ máa gba owó lọ́wọ́ ẹnìkan lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lójoojúmọ́ mọ́. Léyìí tó wá mú ọ̀pọ̀lọpọ̀ pọra sí ọ̀pọ̀lọpọ̀ àwọn àyè míì pé mi ì fẹ́ káṣírí tú èmi tí mo ti ń rówó náà, kọ́ máa wò pé èmi kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, wọn ò fẹ́ káṣírí yẹn tú. Àmọ́ wọ́n rí ọgbọ́n dá. Ọgbọ́n tí wọ́n wá rí dá yìí, òun náà ní ọgbọ́n ká máa lo èèyàn fi pilẹ̀ ọrọ̀, èyí tó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tí a ò dẹ̀ yé pariwo ẹ̀. Ìmíì tó ṣẹlẹ̀ o nílẹ̀ Ìgbò, ọ̀rẹ́ ọkùnrin sọ̀rẹ́ obìnrin ni o. Bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ Sọ̀fíà tó ṣẹlẹ̀ l'Abẹ́òkúta ń jọ sí, ṣe mọ̀ pé ọ̀rẹ́kùnrin sọ̀rẹ́bìnrin náà ni. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ yìí, pọ̀n ẹ̀ ńlẹ̀ ẹnu oníkan náà lẹ́ẹ̀ ti gbọ́ lórí ètò tòní. Àmọ́ ẹ̀yà sáré ṣe àfikún yìí lóní belenja kí n tó mú wa lọ fọ́nrán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Nígbà tí ó pèrè ní òṣòwò ẹ̀rọ ayélujára, online business operator, tó wá ní ó lọ ibì kan. Ibi tó lọ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ tí mo dì mú, wípé ẹran náà ní kóun ó lọ mú wá, àmọ́ ẹran ṣe wá tún wá yípadà dọmọ èèyàn. Ibi tí ọ̀rọ̀ òun ò gbà yé mi mọ́ nìyẹn. Àmọ́ màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́yìn náà bá mi gbọ́. Bóyá bẹ́ẹ̀ bá bá mi gbọ́, òye àtúbọ̀ wá yé ẹ̀yin dáadáa ju bó ṣe yé àwa lọ, nítorí pé nígbà tí yàn kì í ṣe ọ̀dẹ̀, tí kì í dẹ̀ ṣe amukun mẹ́kọ, nítorí pé o fẹ́ dúró re, o fẹ́ dúró láwùjọ àwọn èèyàn pàtàkì, o wá lọ ń wá ọ̀nà àbáyọ. O gbàgbé pé Ọlọ́run bá ṣoṣo nìkan àti àtẹ́lẹwọ́ yìí, òun nìkan náà ni ọ̀nà àbáyọ. Ẹ wò, ẹ já lọ wo fọ́nrán yìí. N ò fẹ́ dònà pẹnu, n ò dẹ̀ fẹ́ bòpò lọ́lé olóró kí n má bàa fàkókò dá yín lágara. A ní àkókò tó pọ̀ mọ́. Ẹ já lọ gbọ́ fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbọ́ ìbéèrè tí wọ́n ń bí, kẹ́ ẹ máa gbọ́, ẹ máa bá mi fọkàn bá àwọn ìdáhùn èyí tó ń fi lélẹ̀, ẹ máa bá mi fọkàn bá lọ. Bá a bá wá lọ, tá a bá padà dé.
Bá a bá wá padà dé, a wà tẹ̀síwájú lórí ètò. Àmọ́ kí n tó mú wa lọ fọ́nrán yìí, ẹ má jà fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ máa bá mi like ètò tòní, kí ẹ dẹ̀ máa bá mi share ẹ̀, nítorí pé àwọn ohun tá a mú wá fúnra wa lórí ètò tòní, ẹ ti ẹ̀yin náà rí o wípé kì í ṣe tí èèyàn gbúdọ̀ dá nìkan gbọ́ àbí tó gbúdọ̀ gbọ́ tó gbúdọ̀ gbọ́n tínú, nítorí pé tẹni tó dé la rí o, a ò mọ tẹni tó ń bọ̀. Ẹ já lọ gbọ́. Bá a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
My name is Ifeanyi Kalu.
Your name is what?
Ifeanyi Kalu.
Speak out.
My name is Ifeanyi Kalu.
Are you from where?
From Abia State.
Which place in Abia State?
Abia.
Where are you living now?
I'm living in Awka, Awka South.
Which place in Awka South?
Umuawulu.
Umuawulu.
Yeah.
Are you married?
I'm single. I'm not married.
You are not married. Yeah. Are you living alone?
I'm living with my friend.
What is the name of that your friend?
Chiemerie. And another person lives there too, Ifeanyi, called Ifeanyi too.
So three of you live in the same room?
We don't live in the same room.
Eh?
We don't live in the same room. Ifeanyi is the owner, is the legal owner of the compound.
So who you and who are living in the same room?
Me and Chiemerie is living in the same room.
Chiemerie is from where?
He's from Nibo.
He's from Nibo?
Yeah.
So how long did you know Chiemerie?
It's been 2 months. He's a painter.
He's a painter?
Yeah.
Which work did you do for a living?
Me, I learned how to do electrical, but I'm no longer doing it. So I do Bitcoin trading online, investment online. With my Phone, yes.
That means that you're a Yahoo boy. You're a Yahoo boy?
Yes.
How many times have you make money? Have you get money from your clients?
I've been getting money since I started.
Like how much? How much?
Small, small money, 500, 200, 300.
Speak out.
500, 200, 300, all like that. We do share it.
How many accounts did you have?
I have one account. One.
Which bank is that?
Zenith Bank.
And what other bank?
No, it's just open for doing that cashless.
How much did you have in those accounts?
I don't have anything there, but my sister have some of my money.
How much did you give to your sister?
500,000 to keep for me.
500,000. So this, what brought you to the police station?
It's about my girlfriend that come to visit me.
What is the name of your girlfriend?
Mmesoma Oda.
Mmesoma Oda. She's from where?
Ebonyi State, but lives in Abaga.
How long did you know her?
I've known her since 2020.
You know her since 2020. Then what happened between you and the...
So she came, I planned with my friend to tie her up.
You plan with who?
With my friend Chiemerie to tie her up so that you can source money from the parents.
So you can do what?
Source money from the parents.
Okay.
But my legal plan was to go and take her to where they say if I bring a cow, okay, what eats cow can actually eat a human being. The more bigger you bring is more you get. Because I started going that place last year.
So what you are now trying to explain is that you want to use that girl for ritual.
Yes.
That is what you are trying to explain.
What they told me.
Because they told you that you can bring somebody.
Bring somebody, they will
So your plan is to use her for that ritual.
Yes.
And that ritual is just because of you are Yahoo boy. So you want to use her in order to make money.
Because as I don't go that place, they tell me say I belong to that place.
And that is what I'm saying. I saw
that makes me to.
Huh? Okay.
Anything that makes me I belong to that place is just like a church. Once you belong, you belong.
Okay.
Nothing will make you to cut off, and anything you promise, you must surely fulfill it. So there wasn't a way for me to go back again because what they told me first time is you promise what you have. If you promise cow, then once the thing brings money, then you come and pay the cow. But since I go there, I don't see anything. Nothing comes out.
Have you killed the cow?
Yeah. The ram, ram, ram.
Ram.
Ram, yeah.
And nothing comes out.
Nothing comes out.
Then now you look for human being.
So that's why you decided to use your girlfriend for that ritual.
Yeah.
Yeah? Which person did you plan with to use that girl for ritual?
The person I plan with.
Yes, your friend that you plan to use that girl for ritual.
I told him everything. Like we tie the Chiemerie.
You told who? Yes.
Yeah, I told him everything. How we're going to do it. I will invite the girl.
What did you tell Chiemerie?
I told him that we will tie the girl up, and if you tie him up, me personally, I will talk to White. If I talk to White, then he can lift the girl to the place we are going.
So you are now trying to tell me that Chiemerie is much aware that you want to use that girl for ritual.
I told him everything. He's my friend.
So he's aware that you want to use the girl for ritual.
I told him everything.
You told him that you want to use him. So, but you, the white which you wanted to use to convert the girl to your place for ritual, when did you know White?
I know White. This is about a week or two. It's not like for that inside that a week or two. He has been faithful. Whenever I call him, I'm going out. Like, he come and pick me, I'll go out and come back. Simple. He doesn't delay.
So what you are now trying to say that you never disclosed to White that you want to use that girl for ritual?
I never disclosed. I never disclosed.
You never disclosed to him.
I trust him that if I tell him, he will do it.
So you did not tell Chiemelie that you want to use that girl to get money from her parents?
I just told I no, I told him. I told him.
So which one are you not trying to tell us?
I told him that I will tie him up and get money and use him and get money from the parents. I told him it's clear.
Did you later tell her that tell him that tell Chiemelie that you want to use that girl for ritual?
No, because the thing never happened, so I never told him that one.
So you refused to disclose to Chiemelie that you want to use that girl for ritual?
Yes.
So Chiemelie is not aware that you want to use that for ritual? Is it what you are saying?
Yes.
How many people have you used for ritual?
I haven't done it before.
You never use anybody for ritual?
I never done it before.
You never use anybody?
Yes.
You introduce into the Yahoo.
Ẹ káàbọ̀. Ilẹ̀ Ìgbò ní tẹ̀ wò yìí tó ti ṣẹlẹ̀ o, àmọ́ kórí ó máa yọ wá kẹlẹ́dàá má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí. Ètò ló ti wà ńlẹ̀ fọmọ tá a fẹ́ pajẹ tá à ń fipó pa lára, àmọ́ èyí tó ṣẹlẹ̀ bó jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ ti gbọ́, èyí tó jẹ́ kẹ́ ẹ rí, ẹ ti rí. A ò ní ọ̀rọ̀ púpọ̀ láti ṣe ọ̀làbí lọ́ọ́ ti sọ lórí èyí, àmọ́ gbogbo ẹni tó bá ní ọgbọ́n kó kọ́gbọ́n nínú ẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ rí pé àwòkọ́ṣe ló jẹ́ fóun kó tẹ̀síwájú, àmọ́ kó nígbàgbọ́ wípé ọjọ́ ló ń pẹ́, ìpàdé yìí jìnnà, okùn àbòsí ìpẹ́ kó tó já. Tó ẹ kú àtàárọ̀ o, àkú èní ètò lábẹ́rẹ̀ yìí, àmọ́ adé ojú àsorò nítorí pé ọkọ̀ ò ní ròkun rọ̀ṣà kó má padà wá jábọ̀ fílẹ̀ bùté. Oníyan yín ẹ ṣe, ọlọ́ka yín ẹ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ adúpẹ́ akínyín pé ẹ kú àìbínú o. Àwa làwa máa wá, ẹ̀yin náà làwa máa bá. Gbogbo ẹni tó bá ní ká wá, tó bá ní ká lọ ká má padà sáàyè yìí mọ́ náà ni ẹ máa bá ń jábọ̀ fún pé àwọn làá lọ làá padà dé là ní bá mọ́ lókè yìí pẹ́ o. Àdìgún lódodo ràwọ̀ ni mò ń jẹ́ ìjípò ní mi ọmọ adé tó máa dábàá ọmọ alájẹkújẹ́ lọ́ọ́ máa fọ̀gọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ti ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́ o, èmi ń lọ o, ilé kòkó ń ta gbé. Ẹ jẹ́ máa pàtàkì dágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọ̀rọ̀ ajé, ẹ sì kojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.